Àwọn àṣírí ń tú jáde. Mo rí program kan, first record ní radio station ni wọ́n ti ṣe. Ẹ̀mí lè wá ń ṣe ìwádìí lórí ẹ̀ bọ́. Ìgbà tá a wá ṣe ìwádìí lórí ẹ̀, àwa rí i pé àṣé tí àwọn fojú kékeré wò yìí, ọ̀rọ̀ kínú ẹ̀ gan, nípa arákùnrin kan tó wá tó sọ wípé wọ́n ń pe Alhaji kan lálàájì Lukman. Alhaji Lukman yìí yóò rán àwọn èèyàn lọ sí ájì tán bá ti dé. Àjọsọ tí wọ́n mọ̀ sọ ni pé kó o tó lọ sí ájì o, tó o bá ti dé, aṣọ tó aṣọ ara mi, ẹ mọ gbogbo ẹni pé ẹni tí a lọ́nà aṣọ tí wọ́n dàbóra wọn tó fi mọ́ yípo Kàbá, àsùn tán bá ti dé, ó tún àwọn àjọsọ wọn àtàlájì Lukman yẹn wípé tí ẹni tí Alhaji Lukman tó ná ní Mọ́kà bá ti dé, wípé yóò gba aṣọ ara mi ẹni yẹn. Ọdọọdún sì Alhaji Lukman yẹn máa rán yẹn lọ sí Mọ́kà. Àwa ń ṣe ìgbà táwa bẹ̀rẹ̀ wádìí, tá a tún pè àwọn èèyàn pé báyìí báyìí báyìí, làwọn èèyàn wá jí ká mọ̀ pé kí ni bó ṣe mẹ́rin lọ Mọ́kà lọ́dún nu. Ṣùgbọ́n tó yẹ ká sì rí eléyìí òtú ní òun àti ẹni yìí, wọ́n Alhaji Lukman yẹn, àwọn àti ẹni yìí wọ́n ti jọ sọ̀rọ̀ pé ẹ̀yin ràn Mọ́kà o, ṣùgbọ́n tá a bá ti dé o, tó bá ti dé láti Mọ́kà o, aṣọ ara mi ń gbà lọ́wọ́ rẹ̀. Bàbá yìí sì gbà. Ṣùgbọ́n gbà tá Alhaji sára Mẹ́kà, nígbà tó wá dé Mẹ́kà, ó wá ra aṣọ ara mi, ó wá fi síbì kan, ó wá ra aṣọ míì tó jẹ́ irú aṣọ ara mi o, ó wá kó méjèèjì, ó wá kó wá Nàìjíríà. Nígbà òde Nàìjíríà, tálàjì Lukman tó ní kó gbé aṣọ ara mi lẹ̀, aṣọ ara mi èyí tí yóò fi tàwáàfù yẹn tí yóò wé ní Mẹ́kà, òun ló gbé lẹ̀. Ẹ lò dípù bálájì Lukman ṣe mọ̀, bí Alhaji Lukman ṣe mọ̀ pé kèé ṣe ojúlówó aṣọ ara mi, ojúlówó aṣọ tó fi tàwáàfù, bálájì ṣe mọ̀ pé ojúlówó aṣọ ara mi kọ́, kò yé wa. Bóòlù Alhaji ṣe mọ̀ wípé aṣọ yìí kọ́ ni ó fi ṣe ara mi, torí pé aṣọ òun irú ẹ̀ náà lẹ́ni ń rà. Nígbà tẹ́ni fẹ́ ra aṣọ, ó ra méjì, ó fi kan sa, ó lò kan fara mi, kò lò kan. Torí mo ṣàkíyèsí pé ẹ lọ gbogbo àwọn tí wọ́n náà mọ́ka lọ́wọ́ wọn wáta, mo lè padà dé Nàìjíríà kí wọ́n rí bá ti ṣe mọ́. 100% tó ń lọ sí Mẹ́kà, àwọn tí wọ́n àwọn èèyàn rán lọ láì kèsì ara wọn náà fi lọ, ó lé ní 60%. Àwọn tó kó owó ara wọn lẹ̀ lọ sí Mẹ́kà, mo wọ 40%. Ẹ wá jẹ́ àjọ wò ọ̀rọ̀ ńlá káyìí ní ọpọlọ òkun ní dàrú. Ẹnìkan náà bí mẹ́wàá ní Mẹ́kà, ó kọ́ 100 million lẹ̀, 100 million. Ta ní ẹni tó kọ́ pé òun fẹ́ kọ́ 100 million láti ṣe àláwò jókòó lẹ̀ láìsí nǹkan kan, láìsí rí tọ̀wọ̀n kan tí ó gbà padà ń bẹ̀. Àṣàṣọ ara mi ni wọ́n ń gbà. Iṣẹ́ wa ni wọ́n fi aṣọ ara mi ṣe. Torí ọ̀rọ̀ ibi tọ́rọ̀ ti jáde, ẹ̀yin náà gbọ́ after video yìí máa play ẹ̀, kẹ́yìn náà gbọ́ ibi tọ́rọ̀ ti jáde, kẹ́lẹ́ bá wọn pé kése ọ̀rọ̀ táwọn aṣọ sọ̀rọ̀ ètè bọ̀ọ̀lì. Ẹni wá sórí rédíò ni, ó wá sórí rédíò ló wá sọ wípé kí wọ́n gbà wọ́n lọ́wọ́ Alhaji Lukman. Bàbá òun ti kọjálẹ̀, bàbá òun lòun ò gbà sọ ọ́ lẹ̀, pípa aṣọ tó ń lò ní aram, ó lóun ò lè gbélẹ̀. Alhaji Lukman náà tún sọ̀rọ̀ níbi lórí prógámù Alhaji Lukman ni wọ́n pè Alhaji Lukman tán pé Alhaji Lukman elétò òun atọ́kùn ètò pé Alhaji Lukman. Alhaji Lukman sì ń sọ pé ṣé bí àwọn ti ní àjọsọ káwọn ò tó lọ, àwọn ti láwọn sọ pé tó bá dé láti ara mi o, òun ó gba, tó bá dé láti Mọ́kà, òun ó gbà sọ lọ́wọ́ rẹ̀. Ṣé pé wá lóde tí ò fi gbà sọ lẹ́mọ̀?
Aṣọ ara mi yẹn, wọ́n á gbà lọ́wọ́ àwọn ẹni tí wọ́n lọ sí hajj.
Ẹ̀ka ni wọ́n ń gbà wọn.
Alhaji Lukman owó kò máa gọ̀ tí wọ́n ń gbé ní owó ní èdè ìrókò, àwọn ni wọ́n máa ń gbà. Ibi tẹ́sí yẹn tí wọ́n tún sí bàbá mi lọ́wọ́ kò wá mọ́. Bàbá mi wà wípé kí làwọn fẹ́ ṣe. Wọ́n ṣàtẹ̀lé Alhaji Lukman owó kò máa gọ̀ yẹn, wọ́n tẹ̀lé lọ sí àjọ̀dún tó kọjá yẹn. Ìgbà tí bàbá mi wá débẹ̀, wọ́n ṣe bí wọ́n ṣe máa ń ṣe, wọ́n lu aṣọ ara mi, wọ́n ṣe gbogbo ẹ̀. Ìgbà tí wọ́n bàbá mi wá ń bọ̀, aṣọ ara mi tí wọ́n lò yẹn gangan, tí wọ́n lò lọ́hùn yẹn, wọ́n gbé pamọ́, wọ́n wá rà mí lọ́hùn tí wọ́n ò lò.
Tí wọ́n ò lò.
Tí wọ́n ò lò, wọ́n wá rà mí. Ó wá jẹ́ nígbà tí bàbá mi wá dé láti bẹ̀ wá sí Nàìjíríà, Ní Lukmanu, Alhaji Lukman owó kò máa gọ̀, ló bá béèrè aṣọ lọ́wọ́ bàbá mi, ìyẹn Alhaji Suleiman Ajísafẹ́, ìyẹn bàbá tó bí mi lọ́mọ. Ló bá béèrè aṣọ ara mi tí wọ́n bú wa gangan, pé òun gangan lòun fẹ́ gbà. Àmọ́ èyí tí dádì mi gbé fún kò ń ṣe òrìjínà bọ̀, bó ṣe wá mọ̀ yẹn Ní òye mi.
Ní òyí. Kò yé bàbá
Kò yé bàbá náà. Bàbá mi ṣàyàrí wípé àánú òun lélẹ́yìí, pé àánú òun lélẹ́yìí. Ó ní rárá o, òǹkọ́ o, pé èyí tí ẹ lò gangan ní kẹ́ bá òun mú, torí ẹ bá fẹ́ kàn dín nínú ọyàn. Ó sọ bẹ́ẹ̀ fún bàbá mi pé tí ò bá fẹ́ ṣe kí ni, tí ò bá fẹ́ kàn dín nínú ọyàn. Ó wá jẹ́ ní tó bá bàbá mi lẹ́rù tó fi wá ta sáwọn ọmọ náà létí. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà, Alhaji Lukman owó kò máa bọ̀, owó dé onírin, owó dé ìdíròkò, ibẹ̀ ni wọ́n ń gbé.
Ó yá ẹ.
Ẹ Alhaji Àkàmàrà, mo mọ̀ pé ọ̀jọ̀gbọ́n ni yín. Mo dẹ̀ mọ̀ báyìí náà lè bá wa tán ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí o, tó fi máa yé gbogbo ayé nítorí kò yé mi o. Ẹ̀rù dẹ̀ ń bè mí kí ó mọ̀ lọ ṣe nǹkan burúkú fún bàbá, ṣùgbọ́n bàbá mi ò fún ní aṣọ ara mi yẹn o, wọn fún ní òrìjínà yẹn.
Èyí tá à ń sọ yìí nìsín, ṣé ẹ máa yẹn ò tí mọ̀ pé òmíì ni bàbá rà?
Ẹ wọ́n ti mọ̀, bẹ́ẹ̀ ni, wọ́n ti mọ̀, wàláì wọ́n ti mọ̀.
Wọ́n sì ó yìí insist pé.
Ṣùgbọ́n bàbá mi tún wá dúró lórí nǹkan kan pé ó ṣe pé káwọn lọ yá owó Mẹ́kà yẹn, bó ṣe káwọn lọ yá, bó ṣe káwọn lọ gbá àrù, àwọn máa dá owó ẹ̀ padà fún. Àwọn máa dá owó ẹ̀ padà fún. Wọ́n dàtẹ́ bá béèrè nọ́mbà ẹ̀ gan, mo mọ nọ́mbà wọn.
Nọ́mbà Lukman ẹ.
Ẹ Alhaji Lukman owó máa bọ̀ tó ń gbé ní owó dé ìdí ìrókò.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ Alhaji, ẹ jọ̀ọ́, ọ̀jọ̀gbọ́n ní ilẹ̀ kan sí, mo fi Ọlọ́run ọba bẹ̀yìn, ẹ̀yin lẹ́ni bá wa tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ yìí o.
Ẹ fún mi nọ́mbà lẹ́yìn ìfọ̀rọ̀wérọ̀ yìí, ẹ fún mi nọ́mbà.
Màá fún yín, màá fún yín, dábàá ti níjẹ̀, màá fún yín bàbá báyìí.
Kí ni orúkọ? Orúkọ mi ni Alhaji Ibrahim Adesola Aremu. Alhaji Ibrahim Adesola Aremu.
Kílẹ̀ kílẹ̀ kílẹ̀.
No, bóyá Àkàmàrà ni wọ́n ń pè mí lórí rédíò Àkàmàrà.
Ok, ẹ̀yin lè máa ṣe program lórí fídíò.
Ah, ẹ ti ń gbọ́ mi rí ni.
Ẹ a máa ń gbọ́ yín lórí fídíò kọ̀ọ̀kan káàkiri káàkiri. Kí lẹ fẹ́?
Ẹ ṣé Mr. Alhaji owó máa gọ̀ nìyẹn àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ẹ ṣeun. Alhaji kan, Alhaji Ajísafẹ́, bóyá mọ̀ Alhaji Ajísafẹ́, Alhaji Ajísafẹ́ ní Owódé Yewa, Ìdíròkò, Owódé Ìdíròkò ẹ o.
Yes, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, wọ́n mú ọ̀rọ̀ kan wá fún wa tó jọ wá lójú. Alhaji, sẹ́ ń gbọ́ mi yé?
Mo ń gbọ́ yín, kí ló ṣẹlẹ̀?
Nítorí tẹ̀lé náà ni pé wọ́n ní ẹ̀ ń rán àwọn èèyàn lọ sí Mẹ́kà, ṣé lódodo ní sà?
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè rán àwọn èèyàn lọ sí Mẹ́kà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní tẹ́tí ń ṣe ní ìsìn, wọn ló tọ́dún mélòó sẹ́yìn?
Bí o kó lùwà sí ni wọ́n rán mi pé kí n lọ sí fún èèyàn yẹn.
Bọ́lọ̀ bó ṣe rán yín kẹ́ ẹ máa ṣe fáwọn èèyàn nu.
Bẹ́ẹ̀ni, a gbọ́dọ̀ kí owó sí aláìní fún ṣe ìtọrẹ àánú fún àwọn ọ̀dọ́ káwọn èèyàn lọ sí Mẹ́kà.
Kábíyèsí Ọlọ́run. Alhaji Lukman.
Ẹ̀yẹ ẹ̀sùn ẹgbẹ́ yín, kí ló wá fún gángan?
Ẹ ọ̀rọ̀ yìí ẹ jẹ́ àtẹ̀jẹ́jẹ́ fúnra wa, ẹ dákun tó lọ.
Wọ́n yẹ mo ọ̀dà sáàdì yìí, mo ọ̀dà sáàdì yìí.
Ẹ wọ́n understand mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní tí wọ́n ti ti Mẹ́kà dé, wọ́n ní ẹ máa ń béèrè kinní kan lọ́wọ́ wọn, kíni nǹkan náà sà?
Béèrè kíni, béèrè kíni, kíni kíni ọ̀?
Ẹ wọ́n ní tí wọ́n ti ti Mẹ́kà dé, gbogbo wọn tẹ́ rán, wọ́n ní ẹ máa béèrè kinní kan lọ́wọ́, kíni kílẹ̀ yìí mọ̀ pé ẹ máa ń béèrè gẹ́gẹ́ bí àbọ̀ Mẹ́kà wọn?
Ẹ kí náà ni mo béèrè, kí náà ni mo béèrè? Àbá àbá afẹjọ́ sùn yìí, òun sọ̀rọ̀ kẹta ni mo béèrè ni.
Alájí, ẹ jẹ́ ká ṣe sùúrù fúnra wa, ẹ dákun tó lọ. Ẹ tẹ́ ń bá sọ̀rọ̀ yìí náà, èmi náà sọ ọmọdé mọ́ o lọ́jọ́ orí o. Ẹ jẹ́ ká
Ẹ máa yí ọjọ́ orí mi, ìdúró òde mọ́ ọjọ́ orí yín.
Alhaji Lukman.
Nígbà yín, nígbà yín.
Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe sùúrù fúnra wa. Ṣé rí ọ̀rọ̀ yìí, èmi fẹ́ ká ṣe ní tòbí nùbí bẹ́ẹ̀ nǹkan tá a lè wọ́n ní kódà ẹ̀ ń tẹ́tí ẹ̀ wípé tí ò bá fi ilẹ̀ kó tó di ájì tó ń bọ̀, yóò kan ìbínú yọ̀.
Iye mi kan ó lọ sẹ́nìkan, mo ní ẹ̀tọ́ láti rán lọ síbẹ̀, mo ní ẹ̀tọ́ láti béèrè kẹ́tí mo béèrè. Ṣé 10 million 10 million 10 million ó jẹ́ ọmọdé wí ni? Ìyàbí márùn-ún rán lọ náà.
Alhaji, ẹ̀mí kan ó lọ bẹ́ẹ̀ nìkan.
Bẹ́ẹ̀ ni mo sọ. Àbí ẹ̀yin náà lè gba 10 million fún ilé ẹ̀ kẹ́tì rán yẹn lọ, ẹ̀ ní bẹ́ẹ̀ nǹkan tẹ́ bá yẹ ó sáà ní kàtà jọ sọ ó ti kó tó lọ.
Ó ti wà ní àjọsọ yín kó tó lọ. Alhaji.
Ń gbọ́ ni.
Ẹ dákun, ẹ jẹ́ ká ẹ Èmi ò ọ̀dà náà, kí ni mission yín pẹ̀lú nǹkan tẹ́ ń béèrè wọn? Kí lẹ fẹ́ fi ṣe?
Nǹkan tí mo bí èmi tí mo rán lọ, ó ní nǹkan tá a jọ sọ.
Ó ní nǹkan tẹ́
Ó ní nǹkan tá a jọ sọ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ha! Alájú bẹ́ẹ̀ o ẹ tẹ́ ń béèrè, wọ́n ní ẹ̀ ń béèrè aṣọ haram tó fi ṣe wàhálà lọ́hùn.
Mo lẹ́tọ̀ọ́ láti béèrè ẹ̀, ó ní nǹkan tá a jọ sọ náà. Ṣé tẹ́lẹ̀ náà bá kó 10 million fún ìyàgbẹ́ náà yóò yẹ ẹ̀ béèrè nǹkan tá a jọ sọ ni? Èèyàn bíi márùn-ún ẹ zero 10 million lọ́nà márùn-ún náà.
Ẹ ọ̀rẹ́ òun sọ́nà lẹ́ ń ṣe fún àbẹ́sù.
Ẹ̀yin ẹ fi yẹn sílẹ̀.
Kí n fìyẹn lẹ̀, alájì.
Ẹ fi yẹn sílẹ̀. Ọlọ́run bẹ́ẹ̀ tó sì ń.
La ilaha illallah. Ọlọ́run lọ́mọ tó ń sìn òun.
Bẹ́ẹ̀ ni náà, tábàdọ̀rùn náà tábàdọ̀rùn láti tó máa mọ ẹni tó máa sin Ọlọ́run.
Tá a bá dọ̀rùn látò mẹ́ni tó ń sin lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Alájì, ọ̀dà pé ẹ bí mo ṣe ń gbúròó yín, ẹ kéwú díẹ̀ àbí?
Àánú àgbàlẹ̀ kiri kọjá.
Kí lẹ fẹ́ gbà nílé ayé tẹ́ ẹ̀ ní rí gbà lọ́rùn?
Alájì, máa kọ́ tẹ́tẹ́ tẹ́tẹ́ létí o. Sẹ́yìn bá ti ẹ̀gbọ́n gbẹ́ngbẹ́ng báyìí. Máa kọ́ tẹ́tẹ́ tẹ́tẹ́ létí o.
Ẹ
Ó bá wù yín orí rédíò lẹ́tí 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 ṣiṣẹ́ lórí tó. Ẹ̀gbọ́n mi sábẹ́ bẹ́ẹ̀. Máa kọ́ tẹ́tẹ́ tẹ́tẹ́ létí o.
Ẹ kọ́ tẹ, kọ́ tẹ, kọ́ tẹ kiri.
Mo respect yín tó, mo respect yín tó, tó yẹ tó yẹ yín. Ẹ̀yin náà fi wọ́n yàn ẹ fi wọ́n nǹkan fún yàn bíbí. Alájì, ẹ̀gbọ́n ẹ̀kọ́ lórí bẹ́ẹ̀ fún mi jọ.
Allahu Akbar, Allahu Akbar.
Ee, yẹyẹ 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 Islam, mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ipe àsìkò tó yẹ káwọn àtìrú ó tú náà ní làṣírí ń tú. Kí ni jẹ́ pé ẹ àṣẹ nǹkan kan torí àlá wọn ò sọ nǹkan kan torí òǹkálùkù ṣe ń tó fẹ́ ń tó wù ú torí tí ó rí ń bẹ̀ ni. Torí tí ó rí ń bẹ̀. Ààrẹ tó kó 90 billion lẹ̀ fún àjì láti ẹ̀ torí pé kárẹ̀ náà lè bàrà àtìlẹ́yìn látọ̀dọ̀ àwọn Haúsá tó bá di ìgbà ìbò ẹlẹ́ẹ̀kejì. Tẹ́ bá rẹ́ nìyẹn kan ní mídíà nísìn, kó tó di pé tẹ́lẹ̀ nìkan tó wà mídíà àbí rédíò pìṣẹ́ tàbí yẹn kan kó tó ṣètò gẹ̀ẹ́ kónà tó lówó bí ọdún 2, oníṣàlẹ̀ pé kinní kan ájì kinní kan ájì àmúra tọ̀, eléyìí náà kinní kan ájì àmúra tọ̀. Ẹnìkan kan ò torí Ọlọ́run rán yàn mọ́ká, torí Ọlọ́run òde mọ́ká sí òní sọ bàálù. Mo wá fẹ́ béèrè béèrè kan. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ti ń tú pé òrìṣà ló wà nù Kábà, òrìṣà ló wà nù Kábà. Ṣé eléyìí náà ti wá ń ṣàpẹẹrẹ sí pé dájúdájú òrìṣà ló wà nù Kábà. Aṣọ tí wọ́n lọ fi ń yípo òrìṣà yẹn, iṣẹ́ tí àwọn iṣẹ́ kan làwọn àfáà fi ń ṣe, iṣẹ́ agbára ni, iṣẹ́ agbára ni wọ́n fi ń ṣe. Ó wà lè jẹ́ sí owó, ó lè iṣẹ́ ìbò náà lè fi ṣe. Ó wé sẹ́mi lọ lórí èèyàn, ó lè fi wówó. Ẹ wá wò, tó bá jẹ́ wípé ní tòótọ́, tó yẹ pé ní tòótọ́ ní tó wà bẹ́ẹ̀ òkè ń sórí ìṣà, aṣọ tí wọ́n mú bọ̀ láti ibẹ̀ ó ṣe lè tún wúlò fún sẹ́mi. Ọmọ aṣọ tó bá mú bọ̀ láti Mọ́kà, àwọn èèyàn lọ tún lọ fi ṣe oògùn, wọn lọ fi ń ṣiṣẹ́. Tó ìwọ kan sì gbéra oríṣi lórí rẹ kú, ó wà pé òun lọ ilé Ọlọ́run ní kíni ilé òòṣà ẹlẹ́bọjọ́ ń gbogbo wa, ọ̀nà tá a fi ń ṣẹbọ ló yàtọ̀ síra wọn. Torí bá a náà rí tá a bá gbẹ́bọ sí ìdí Èṣù, àwọn àfáà tí a máa ń mú agbada tá a fi gbẹ́bọ adábọ, àwọn àfáà wọ́n sáré wá jí mú oníṣẹ́ tó fi ń ṣe, wọ́n sáré wá máa wò pèsè nídìí Èṣù oníṣẹ́ tó fi ń ṣe. Fáfà bá wá lé yín, ibi tí Ṣàngó wà ní ọmọ wa, bí ó ṣe jẹ́dùn àràmú ni wọ́n mọ̀ wá, gbogbo ṣẹ́ wọn ti mọ̀. Kí wá ló fi yàtọ̀ sí ẹni tó lọ sí ìdí Kàábà tó náà yípo òòṣà Kàábà tó yípo tó sì wá sọ àwọn tó fi yípo òòṣà tó sì wá gbélẹ̀ nílé tẹ́ àwọn èèyàn fi tó sì fi ṣiṣẹ́, bí a ṣe owó ni, bí a ṣe agbára ni. Ẹ wá wo gbogbo mùsùlùmí tó rán yọ̀ lọ Mẹ́kà lọ́dọọdún, bí wọ́n ṣe pé iṣẹ́ tá àwọn ọmọ Yorùbá iṣẹ́ tá a ṣe pọ̀. Ẹ wá lọ gbogbo àwọn tó mú yàn lọ Mẹ́kà lọ́dọọdún. Musa rí pé àwọn èèyàn dáìfà ti kúrò ní Islam, àwọn èèyàn dáìfà ti kúrò ní Islam. Ìdí ni pé àwọn kan náà wà tó ti ná lọ Mẹ́kà, táyà pígbà tí wọ́n dé wọ́n gba sọ́ra mi wọn, ṣùgbọ́n wọn ò lè sọ jáde. Ẹbí mo sọ yẹn tó gẹ̀ẹ́sì máa ìlà àkọ́kọ́ náà, ẹ wá dúró àwọn kákọ́ọ̀sì làwọn alájí yẹ tán yẹn Mẹ́kà yẹn, kákọ́ọ̀sì ni wọ́n, ẹgbẹ́ ìmùlẹ̀ ni wọ́n. Táyà pé Alhaji Lukman yẹn táyé kò wá fi aṣọ ṣe nǹkan kan tó wáyé kó lè dìjà, tó yẹ pé yóò dájà alẹ́, tó yẹ pé wọ́n á lọ sí orí rédíò. Ìtàlájì yẹn wá insist lórí ni pé àti lájọsọ tẹ́lẹ̀ kó o tó lọ, kò yẹ kó dí kó lè jìjà. Nítòótọ́, lábẹ́ bó ti yẹ kó rí, ó yẹ kí àbàdó ra gbàsọ lẹ̀ ni, torí wọ́n ti lájọsọ fún wọn tó lọ. Ṣùgbọ́n ẹni ẹlẹ́ni wá wò pé à kí lẹ fẹ́ faṣọ òun ṣe tówó sàti kára tòun náà, ọ̀rọ̀ bá di yán pọnyán ni. Ìsìláàmù, ẹ rójú olè ẹ mú, ẹ má sì kùnú ẹ̀sìn ẹ̀yàn kéèyàn kan wò pé bọ̀ ẹ́ sáàmọ̀ ṣe. But in tí wọ́n dùn mí ni pé kí ló dé tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí wọ́n ti rán lọ, tán ti gbàsọ yín lọ́wọ́ yín láti jọ yìí, tẹ́ẹ̀sì tásìrí ìjáde. Àwọn ọmọ fi sọ pé àṣírí pọ̀ táàtù jáde láwọn tí wọ́n rán yàn mọ́kà.